Otasansan rédíò and TV.
Gómìnà ìpínlẹ̀ Borno Babagana Zulum ti rọ ìjọba àpapọ̀ láti tún èrò rẹ̀ pa lórí ìpinnu àti jan ilé ẹ̀kọ́ fásitì ọmọ ológun tó wà ní Biu nípínlẹ̀ Borno papọ̀ pẹ̀lú Nigeria Defence Academy tó wà ní ìpínlẹ̀ Kaduna, gẹ́gẹ́ bí ó ṣe wà nínú àbọ̀ ìwádìí Stephen Oronsaye. Tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí, lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 26 oṣù kejì ọdún 2024 ní ìjọba àpapọ̀ kéde ìpinnu láti buwọ́ lu àbọ̀ ìwádìí Oronsaye náà àti láti ṣe àmúlò rẹ̀, léyìí tí ó ti wà níwájú iléeṣẹ́ ààrẹ láti bíi ọdún 12 sẹ́yìn. Lásìkò tí gómìnà Zulum bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní Maiduguri lọ́jọ́bọ̀ Thursday, ọjọ́ 29 oṣù kejì ọdún 2024 ni ó ti rọ ìjọba àpapọ̀ láti tún èrò rẹ̀ pa lórí àdàpọ̀ fásitì ọmọ ológun Army University àti Nigeria Defence Academy papọ̀. Zulum ní ìpinnu ìjọba àpapọ̀ láti da ilé ẹ̀kọ́ gíga fásitì ọmọ ológun pọ̀ mọ́ NDA, Nigeria Defence Academy, ló dàbí ojúnà láti dojú ẹ̀kọ́ ìgbàlódé délẹ̀ ní apá ilẹ̀ àríwá. Ó tẹ̀síwájú, Zulum ní ilé ẹ̀kọ́ gíga Biu Army University ni ó ń jẹ́ kí àwọn ọmọ ìpínlẹ̀ Borno ní àǹfààní sí ètò ẹ̀kọ́ gíga ní ìpínlẹ̀ náà. Zulum sọ̀rọ̀ ilẹ̀ kún, àmọ́ ṣá, ẹ tẹ̀lé wa lórí ìkànnì yìí fún ọ̀kan-ò-jọ̀kan ìròyìn lédè Yorùbá pọ́nbélé lẹ́kajẹ̀ka lórílẹ̀‐èdè Nàìjíríà, nílẹ̀ Áfíríkà àti káàkiri àgbáláyé. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá.